Ṣé dáadáa ni ẹ wà? Ṣàlàáfíà la wà? A kú àsìkò yìí, ṣé ò kọjá àfaradà? Ìgbà yìí, àsìkò yìí kò ní nira fún gbogbo wa o. Àríbá ti ṣe, àárọ̀ náà gbégbà. Ìdààmú, wàhálà kò ní jẹ́ tiwa, bẹ́ẹ̀ la ní rí nǹkan gbé sọnù bí kò ṣe bí ọmọ o. Àwọn àdúrà wọ̀nyí ńlá fi ń kí yín káàbọ̀ sí abala tá a ti ń sọ nípa àwọn akọni Yorùbá tòótọ́ torúkọ wọn kò lè parẹ́ nínú ìtàn ilẹ̀ Yorùbá, tá a sì ń jẹ́ kí ẹ mọ àwọn nǹkan tó jẹ́ kí wọ́n di akọni tó fi di pé gbogbo ilẹ̀ Yorùbá kò ní gbàgbé wọn láíláí. Ìtàn akọni ọkùnrin ogun ni ìyàn Ààrẹ Muhammadu Ìyàndá Ṣúbíàró Látòòṣà, tó jẹ́ ààrẹ ilẹ̀ Ìbàdàn àti baálẹ̀, tó jẹ́ baálẹ̀ ilẹ̀ Ìbàdàn, ìyẹn olórí gbogbo ilẹ̀ Ìbàdàn. Ó là ti ń bá bọ̀ láti nǹkan bíi ọ̀sẹ̀ 4 3 kan sẹ́yìn o. A ti ṣàlàyé lọ́sẹ̀ tó kọjá pé Ààrẹ Látòòṣà lẹ́yìn tó gba ẹ̀sìn Islam, ó máa rí ọmọ bí o, ọmọ tó ti ń wá, tó ti rúbọ rúbọ, tó ti gbé ìgbésẹ̀ tí kò so èso rere. Gbàrà tó gba ẹ̀sìn Islam, táwọn àáfàá tán mú ìyìn rere lọ bá, tó ti ní tó bá ti gba ẹ̀sìn Islam, ohun tó ń wá tí kò rí, Allah máa ṣe fún un. Tó sì rí bẹ́ẹ̀, tó bímọ làǹtìlanti tó jọkùnrin tó sọ ní Sànúsí, lọkùnrin náà ti tẹra mọ́ ẹ̀sìn Islam o. Ṣùgbọ́n lọ́sẹ̀ yìí, bí Ààrẹ Látòòṣà bó ṣe darí ilẹ̀ Ìbàdàn àti bí gbogbo ilẹ̀ Yorùbá tó ṣe gbógun ti ilẹ̀ Ìbàdàn lásìkò ẹ̀, ètò jẹ́ kí orúkọ ẹ̀ fẹ́ gbajúmọ̀ jù nínú àwọn tó ti darí ilẹ̀ Ìbàdàn, nítorí pé lásìkò tiẹ̀ ilẹ̀ mi ṣòfò jù ilẹ̀ Ìbàdàn, nítorí ogun ló jà títí títí tó fi ṣàkóso ilẹ̀ Ìbàdàn. Ojúmọ́ kan ogun kan ìní Ààrẹ Látòòṣà ló fi jà ní àsìkò tó jẹ́ baálẹ̀ ilẹ̀ Ìbàdàn. Ǹjẹ́ kí ló bí ìdí tí gbogbo àwọn ilẹ̀ Yorùbá, pàápàá àwọn ìlú kan tó fi kóra wọn jọ, èyí tá à ń pè ní ogun Kíríjì tàbí Èkìtì parapọ̀, tó fi kọlù ìlú Ìbàdàn lásìkò Ààrẹ Látòòṣà? Òun la máa ṣàlàyé fún yín lọ́sẹ̀ yìí o. Ẹ tún káàbọ̀, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan láti gbọ́ ìtàn tọ̀sẹ̀ yìí. Gbàrà tí Ààrẹ Látòòṣà tó ti di ààrẹ ìlú Ìbàdàn, ìyún baálẹ̀ ìlú Ìbàdàn, olórí gbogbo Ìbàdàn, ìlú ti bẹ̀rẹ̀ sí ní yan àwọn olóyè tí yóò bá ṣèjọba o. Àwọn olóyè tí Ààrẹ Látòòṣà yàn nígbà náà ni olóyè Àjàyí Jẹ́gẹ́dẹ́ Ògbórí Ẹ̀fọ̀n, òun ló jẹ́ balógun Látòòṣà. Àlè Lálúwọ̀yè ìní ọ̀tún balógun. Ayọ̀rìndé Ajé òun ló jẹ́ òsì balógun. Láwọyìn òun Látòòṣà fi ṣe sẹ́ríkì, bẹ́ẹ̀ ló yan ọmọ ọ̀gá ẹ̀, ìyún ọmọ Báṣọ̀run Ògúnmọ́lá tó jẹ́ baálẹ̀ ilẹ̀ Ìbàdàn tẹ́lẹ̀, torúkọ ẹ̀ ń jẹ́ Ìlọ̀rí, ó fòun ṣe òsì balógun kejì. Olóyè Akíntáyọ̀ tó jẹ́ ọmọ Akèrè, òun ló fi ṣe òsì balógun kẹta, àti àwọn míì bẹ́ẹ̀. Lásìkò tí Ààrẹ Látòòṣà tó wà ní ààrẹ ilẹ̀ Ìbàdàn, ìyún baálẹ̀ ilẹ̀ Ìbàdàn, ó mà tún ní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ṣe mọ̀ pé a ti jẹ́ kí ẹ mọ̀ pé Aláàfin Ọ̀yọ́ ìlú máa ń yan Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ẹni tó bá sì lágbára jù tí wọ́n gbàgbọ́ pé lóògùn jù nílẹ̀ Yorùbá iná máa fi ń jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Pẹ̀lú bí agbára àti ògùn ṣe pọ̀ fún Muhammadu Ìyàndá Ṣúbíàró Látòòṣà, ìlú jẹ́ kàn yàn gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n Ààrẹ Látòòṣà máa ṣe àwọn nǹkan kan tó mú kí ogun Èkìtì parapọ̀, èyí ogun Kíríjì tó gbajúmọ̀ jù nínú ìtàn àwọn ogun ilẹ̀ Yorùbá, tó máa jẹ́ kó wáyé o. Nígbà wáṣẹ̀, Aláàfin Ọ̀yọ́ ni olórí gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ọba ilẹ̀ Yorùbá ló wà lábẹ́, tó sì jẹ́ pé Aláàfin Ọ̀yọ́ máa ń yan ajẹ́lẹ̀ tó jàbí aṣojú ẹ̀ sí gbogbo ìlú láti máa gbàsàkọ́lẹ̀ Aláàfin àti láti jẹ́ kí gbogbo wọn mọ̀ pé abẹ́ agbára àti òfin Aláàfin ni wọ́n wà. Àsìkò tá Aláàfin jẹ gàba lé gbogbo ilẹ̀ Yorùbá lórí ìní Ààrẹ Látòòṣà náà máa gbé àwọn ajẹ́lẹ̀ tiẹ̀ jáde, tó sì yàn wọ́n káàkiri ilẹ̀ Yorùbá pé kán máa gbàsàkọ́lẹ̀ wá fóun. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ rí o, táwọn ìlú kan fi ń wò pé àá, èwo ni káwọn máa sin Aláàfin Ọ̀yọ́ káwọn tó máa sin ilẹ̀ Ìbàdàn. Báyìí ni ogun dìde táwọn ìlú kan tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kóra wọn jọ pé àwọn kò lè gba ìjẹgàba tí Ààrẹ Látòòṣà àti ilẹ̀ Ìbàdàn fẹ́ máa jẹ lé àwọn lórí, káwọn máa san ìṣàkọọ́lẹ̀ fàjẹ́lẹ̀ Aláàfin, káwọn tó máa san fún títí àti tìbàdàn. Èyí ló jẹ́ káwọn ìlú kan, ìyún ìlú Èkìtì, Ìlá Ọ̀ràngún, Òmù àti àwọn ìlú míì bẹ́ẹ̀, wọ́n pe ìpàdé tí wọ́n sì ní àsìkò ti tó káwọn fòpin sí ìjẹgàba ilẹ̀ Ìbàdàn àti Ààrẹ Látòòṣà o. Ògùn wọn gbìmọ̀ pọ̀, wọ́n sì ní káwọn pa gbogbo àwọn ajẹ́lẹ̀ Ààrẹ Látòòṣà lọ́jọ́ kan ṣoṣo.
Pé táwọn bá ti pa, àwọn á dẹ̀ fi àrokò ránṣẹ́ sí Látòòṣà nílẹ̀ Ìbàdàn pé àwọn kò ṣerú ẹ̀ mọ́, àwọn kò sì fẹ́ rí ajẹ́lẹ̀ kankan mọ́. Wọ́n dá ọjọ́ o, ọjọ́ máa pé. Gbàrà tí wọ́n dá ọjọ́ yìí, ọjọ́ kan náà ní gbogbo àwọn ìlú tá a dárúkọ yìí iná máa lu gbogbo àwọn ajẹ́lẹ̀ ààrẹ Látòòṣà pa o. Kódà ìlú Ìjẹ̀ṣà náà, àwọn náà darapọ̀ mọ́ àwọn tó ń dìtẹ̀, táwọn náà sì pa gbogbo ajẹ́lẹ̀ ààrẹ Látòòṣà tó wà nílùú wọn. Lẹ́yìn tí wọ́n ṣe eléyìí, wọ́n mú àrokò, wọ́n fi ránṣẹ́ sí ààrẹ Látòòṣà ńlẹ̀ Ìbàdàn pé àwọn ti pa gbogbo àwọn ajẹ́lẹ̀ o nílẹ̀ Yorùbá ń gbà wáṣẹ̀. Bí èèyàn kan bá dánrú ilé wò tí wọ́n pa ajẹ́lẹ̀ Aláàfin àbí ti ẹnikẹ́ni, ohun tó túmọ̀ sí ni pé wọ́n ń sọ fẹ́ni mọ́ pé àwọn ò ṣerú ẹ̀ mọ́, àwọn dẹ̀ ti ṣetán fún ogun, kó máa kógun bọ̀ wá. Bí ààrẹ Látòòṣà ṣe rí ilé, ẹ̀rín pa ó rẹ́rìn. Ó ní gbogbo àwọn ìlú wọ́n máa ń fikú ṣeré. Ó ní wọn tó nǹkan tó yóò fi ẹ̀mí gbogbo wọn ṣòfò dànù. Gbàrà tí àwọn ìlú ìtọ́ ti ṣe nǹkan yìí, àwọn náà ti mọ̀ pé ẹni bá pogun ló rógun, àti pé ààrẹ Látòòṣà ilẹ̀ Ìbàdàn tó jẹ́ olórí gbogbo Ìbàdàn àti baálẹ̀ ilẹ̀ Ìbàdàn yóò gbógun ti àwọn padà, yóò gbógun ti àwọn o. Èyí ló jẹ́ kí àwọn ìlú yìí kan máa kóra wọn jọ, nítorí wọ́n mọ̀ pé ìlú kọ̀ọ̀kan kò tó bẹ́ẹ̀ láti kojú ìbẹ̀ Ìbàdàn, nítorí àwọn ló jẹ́ ìlú tó ní agbára jù ní Yorùbá ńgbà náà tí ó jagunjagun pọ̀ sí. Báyìí ni àwọn oríṣi ìlú ni wọ́n ń dà àwọn ọmọ ogun jọ láti ja ogun yìí. Kódà àwọn ìlú Ìlọrin náà, wọ́n kó àwọn ọmọ ogun ránṣẹ́ sáwọn Èkìtì àti Ìjẹ̀ṣà pé kí wọ́n dá àwọn ọmọ ogun jọ kó fi kojú Ìbàdàn. Èyí nìkan kọ́, àwọn Ìjẹ̀bú àti Ẹ̀gbá náà, àwọn náà káwọn ọmọ ogun jọ, wọ́n kó wọn ránṣẹ́ sí Èkìtì àti Ìjẹ̀ṣà pé kán ràn wọ́n lọ́wọ́ láti kojú ogun Ìbàdàn àti ogun ààrẹ Látòòṣà. Ọkùnrin kan tó ń pè ní Balógun, tó ń pè ní Ògèdèǹgbé, tó jẹ́ balógun ilẹ̀ Ìjẹ̀ṣà, òun ló mà síwájú ogun àwọn Èkìtì parapọ̀ yìí ò, ìyẹn àwọn ìlú bíi Èkìtì, Ìjẹ̀ṣà, Ìlá Ọ̀ràngún, Òmù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n fẹ́ kojú ilẹ̀ Ìbàdàn. Bẹ́ẹ̀ ni Ògèdèǹgbé ránṣẹ́ sí ọkùnrin akọni tó náà jẹ́ olórí àwọn ogun ọmọ ogun Èkìtì, ìyẹn Fábùnmí Òkè Ìmẹ̀sí. Ó ránṣẹ́ sí wọn, àwọn méjèèjì sì jọ síwájú ogun, wọ́n jọ parapọ̀ sójú kan láti kojú ogun ààrẹ Látòòṣà. Bí ogun wọn ṣe parapọ̀ yìí, inú fà á tí wọ́n fi ń pe ogun yìí ní ogun Èkìtì parapọ̀ o. Èyí ogun tí àwọn Ìjẹ̀ṣà, Èkìtì àtàwọn ìlú mi tó kù tí wọ́n bá ilẹ̀ Ìbàdàn àti ààrẹ Látòòṣà jà. Nígbà tí ààrẹ Látòòṣà gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, kò tiẹ̀ fọwọ́ gidi mú ogun yìí. Ó wò pé bí Ìbàdàn ṣe lágbára tó, sáwọn ìlú yìí yóò wá ṣẹ́gun òun ni. Ọwọ́ yẹpẹrẹ ń ló fi mú ogun yìí, tó sì pàṣẹ fáwọn ọmọlẹ́yìn pé kọ́kọ́ kó àwọn ọmọ ogun díẹ̀ jọ kó lọ kojú àwọn Èkìtì parapọ̀ yìí, kó sì pa wọ́n run. Kódà wọ́n ní gbogbo ìlú tó bá fẹ́ gbà kọjá, tẹ́lẹ̀ pé ìlú náà ń ṣàtìlẹ́yìn fún àwọn Èkìtì parapọ̀ tàbí wọ́n fẹ́ dí wọn lọ́wọ́, ká jẹ gbogbo ìlú náà run kíákíá, ká sì rí i pé àwọn pa gbogbo Èkìtì parapọ̀. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n èèyàn tẹ́ ń gbádùn tán ààrẹ Muhammadu Ìyàndá Ṣúbíàró Látòòṣà, báwo lójú ogun ṣe rí fáwọn jagunjagun Ìbàdàn àti jagunjagun Èkìtì parapọ̀? Níbo ni ibùdó tí wọ́n pàdé ara wọn, tí wọ́n ti pàdé ara wọn láti dáná ìbọn ya ara wọn? Ẹ wo mẹ́wàá ṣẹlẹ̀ lójú ogun Èkìtì parapọ̀. Ẹ jẹ́ ká pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ láti sọ bí ogun Èkìtì parapọ̀ ṣe lọ àti bí ààrẹ Muhammadu Ìyàndá Ṣúbíàró Látòòṣà bó ṣe padà jáde láyé. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀, nọ́mbà fóònù tẹ́yìn bá fẹ́ fi nǹkan ránṣẹ́ àbẹ́fẹ́ ṣe kóríyá fún wa: 08052009427, 08052009427. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀, ire àti àánú ni yóò máa tọ̀ wá lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo. Ó dàbọ̀.